Mo fi kí máa yẹn kú oríire. Ṣe rí ọjọ́ tí Oríyọmí Hamzat lọ síbẹ̀, tó lọ sí ọ̀dọ̀ Muideen, I can tell you pé ọ̀tọ̀ ni plan toríyọmí ní débẹ̀, ọ̀tọ̀ ni plan tó ní débẹ̀, ọ̀tọ̀ ni nǹkan tó bá ń bẹ̀, ọ̀tọ̀ ni plan tó ní dé ibẹ̀ yẹn, ọ̀tọ̀ ni nǹkan tó bá ń bẹ̀. You know why I said it? Ṣe rí, tẹ́ bá fi òye wo kinní yẹn dáadáa, wọ́n ti gbọ́ gbogbo ọ̀rọ̀ lẹ́nu Muyideen gẹ́gẹ́ bí iṣẹ́ tó máa ń ṣe, wípé òótọ́ ni Intention ni pé kán débẹ̀, kán béèrè ìwé ilẹ̀.
Ayaba ọ̀rẹ́ mi.
They have the intention láti gba ìwé ilẹ̀ yẹn nítòótọ́. So intention wọn wá ní wípé maybe Àgbàlá Gabriel máa wá sọ pé, "Ah, ìwé ilẹ̀ yẹn ò tí ì ready, bóyá tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, ìwé ilẹ̀ yẹn á ready, kán padà wá gbà." Ibi tọ́rọ̀ bá ti bẹ́ sí.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Àbúrò ẹ̀ náà kan tún help ẹ̀. Oh, because you believe pé àwọn owó tó ń dá yẹn, àwọn owó, ok, ó ti gbàgbé pé lára owó tó ń dá yẹn náà fi ra block, lára owó tó ń dá yẹn náà fi ra cement, lára ẹ̀ mà náà fi ra páànù, lára ẹ̀ náà ra igi, lára ẹ̀ mà náà gba òṣìṣẹ́ tó kan ilé, tó rẹ́ ilé, tó to block ilé jọ. Lára owó yẹn mà ní wọ́n máa floor ilé yẹn, wọ́n máa paint ilé yẹn. Mo máa rí ẹ níbi tó ti ń bẹ́ sórí bẹ́ẹ̀dì, tó ń fò látòrí bẹ́ẹ̀dì kan. Wọ́n máa furnish ilé, inú ilé yẹn fún ẹ. Wọ́n furnish inú ilé yẹn. Ṣé o ti gbàgbé wípé owó táwọn yẹn dá, owó tó wá padà ń béèrè pé wọ́n àsanwó sí account ẹ̀, ṣé dìdìrín ni? Ó kè é sìn, mo fẹ́ ṣe give away, mo fẹ́ ṣe give away fáwọn èèyàn bíbá, kí àwọn tí mo fẹ́ ṣe give away fún kọ́ wá ní pé ẹni tó fún mi ní owó o, kí n fi ṣe give away fáwọn, account àwọn ló yẹ kó sọ sí. Ẹ dákun, tàbí ṣé ó jọra ṣá? Ṣé nǹkan tí mo sọ yẹn jọra wọn? Èmi tó mọ̀ rí náà máa sanwó sí account mi. Èmi ló mọ̀ rí, èmi náà máa san owó yẹn sí account ẹ̀. Èmi ni máa wá pín owó yẹn fáwọn tí mo máa pín fún, because they don't know you. Àwọn fans mú, àwọn fans Àgbàlá Gabriel, wọ́n rí iṣẹ́ tí Àgbàlá Gabriel yìí ṣe. Kò ṣàṣe ijọ́ tí Àgbàlá Gabriel tó bẹ̀rẹ̀ náà bẹ̀rẹ̀ sí ní kówó fún. Ó ti ń ṣe nǹkan yìí ti pẹ́. Wúrà Láwálé, thank you for joining, welcome. Ó ti ń ṣe nǹkan yìí tipẹ́tipẹ́. So àwọn tó ń rí akitiyan ẹ̀, báwa náà ṣe ń ṣakitiyan yìí sí, kẹ́nìkan wá rí wa, kó wá wò pé àǹkan tàdé ń ṣe yìí, àwọn ní interest sí. So kó wá pè mí, kó bá mi sọ̀rọ̀, kó wá send owó sí mi pé kí n fún èèyàn, kẹ́ni yẹn wá máa sọ wípé account òun nìkan san owó yẹn sí. Who does that? Èmi náà mọ̀ rí, page mi ni, platform mi ni, so definitely platform ẹni yẹn náà máa sanwó sí. Èmi ló kù kí n tún ọmọlúwàbí mi ṣe, kí n ṣe bọ́ bá ṣe ní kí n ṣe. That is how it is. Very, very simple thing, very, very simple. Okay, federal government ń sìn, ó gba workers, àwa tá a jẹ́ teacher under Olúyọ̀lé local government o, kí n wá sọ pé okay o, federal government yìí o, direct ọ̀dọ̀ wa ni kán sanwó sí? No, wọ́n máa sanwó yẹn fún state, state ló máa pín fún local government, local government ló máa pín fún individual workers. That is how it is. So kò tiẹ̀ jọra wọn. Nígbà táwa ń bú Muyideen, táwa ń bú Àgbàlá Gabriel, ìgbà Àgbàlá Gabriel ẹ ò lè ní ẹjọ́ o, palliative tán kó fáwọn gọ́ọ̀mẹ̀ntì, kí ni àwọn ṣe sí? Kí ló ṣe sí palliative yẹn? O tún ṣe marriage. Ọmọkùnrin yẹn dẹ̀ béèrè lọ́wọ́ ìyàwó lójú ẹ̀ ń bẹ̀ pé ṣé òun mọ bẹ́ẹ̀ ṣe ríra nígbà tí máa yẹn sọ wípé ẹnìkan láti UK wọ́n fẹ́. Mo tiẹ̀ kọ́kọ́ kí Àgbàlá Gabriel o, torí tó bá lọ jára UK ló lọ fẹ́ Muyideen, tí Muyideen lọ yọ ẹ̀ṣẹ́ tí ará UK, ó mà máa ṣẹ̀wọ̀n, á máa kan ará alẹ́ àkàrà òkò. Ìgbà yẹn màá láriwo ò bá pọ̀ pé Iṣẹ́ àní ká máa gbàdúrà pé èpè àti ègún ìdílé kó kúrò lórí wa. Èpè àti ègún ìdílé ò tí ì kúrò lórí Muyideen. Èpè àti ègún ìdílé kò tí ì kúrò lórí ọmọkùnrin yẹn, ó ń jà gidigidi. Ṣe báwọn fọ́sẹ̀tì kan náà kọ́kọ́ mu nígbà yẹn tó ń ṣe pàpàpà, ó kúrò lọ́dọ̀ àwọn yẹn, ó ṣe oní wọ́n mì mí ìkí ẹ.
Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà.
Tó drop account number pé ibẹ̀ ní kọ́ bẹ́ẹ̀ ju 5 million sí. Ṣé brother yẹn náà wọ́n mimic voice ẹ̀ ni? Because I cannot understand. Ènìyàn ń ṣe rẹ̀, ó ń parọ́ máyé, ó láyé ló ń ṣe ẹ́. Ayé ò ṣe ẹ́ o, ìwọ ni kò lọ yẹrẹ ẹ wò. Kò sáyé kankan tó ń ṣe ẹ́ Muyideen ẹ ìwọ fúnra ẹ ní kò lọ gbàdúrà pé ogun tó ń jà ẹ́ kó kúrò. Ogun ni, ogun ni, ogun ni, ogun ló ń jà ẹ́. Ẹ̀sìn téèyàn ò bá mọ̀, Muslim, born Muslim ni ẹ́. You may be born Muslim nítòótọ́, but you have never practiced Muslim. You have never, the God, Ọlọ́run tó o bá mọ̀, Ọlọ́run tó o mọ̀, ó ṣòro fún ẹ láti sìn. O ò tí ì mọ Ọlọ́run, o ò mọ Ọlọ́run rárá. Tó o bá mọ Ọlọ́run ní day one ló ti sọ. Orí ẹni tó fẹ́ yọ ẹ́ kúrò ní ìdọ̀tí lábẹ́ bíríìjì Ìwó Road, nínú ilé pàlàpàlà kan náà ló ń sùn. Ìjà náà fi yọ eyín ẹ.
Sẹ́lílíà.
Ìjà náà fi yọ eyín ẹ yẹn. Wọn ò rí ẹni tó yọ eyín ẹ yẹn kán gbé lọ court, kán lọ tú ẹ pé kí ló dé tó yọ eyín ẹ.
Olúwa là ń sọ.
Ẹ rí nǹkan kan ṣe sí yẹn. Ókè, wọ́n wá mú ẹ kúrò nínú ìdọ̀tí. Ṣé ìjọ yẹn tẹ́ni yẹn fẹ́ mú ẹ kúrò nínú ìdọ̀tí ló ti sọ fún wípé, à, mo lè tà yín o, mo lè tà yín bẹ́ẹ̀ ṣe wà yìí? Àṣẹ ọ̀rọ̀ tó sọ lọ́jọ́ náà ló padà ṣẹ yẹn. O fẹ́ ta Muyideen, o fẹ́ ta Gabriel láwọn ọ̀tá lọ́wọ́ ni. Ṣùgbọ́n ẹni tó lóun ò bá gbé ṣubú, téèyàn bá ní pé kó ṣubú, bó ṣe fẹ́ ṣubú, ó ṣojú Ọlọ́run. Kí ni ìwọ ń ṣe? Ẹ̀yin èèyàn mi, mo fẹ́ kó o kẹ́kọ̀ọ́. Kí ló mọ̀ tó ń ṣe tọ́lọ́run fi fẹ́ràn ẹ? Kí ni mo mọ̀ tí mò ń ṣe tọ́lọ́run fi fẹ́ràn mi? Pásítọ̀ ni ẹ́ ni, wòólì ni ẹ́. Gbogbo nǹkan tó bá ń tó o bá ń ṣe o mọ̀ tọ́lọ́run fi ń fi àánú gba èmi àti ẹ. Má dáwọ́ nǹkan yẹn dúró, má dáwọ́ ẹ̀ dúró. O ò mọ orí tó ń ṣoore fún tó fi ń róore gbà o. O ò mọ orí tó ń bọ́ tó ń fún lóúnjẹ tí oúnjẹ ò fi tán nínú ilé tiẹ̀ náà o. O ò mọ orí tó o daṣọ bò tí ìwọ náà ò fi dẹni tó ń rìn hòhò. Àgbàlá Gabriel yẹn, nǹkan tó mọ̀, nǹkan tó ṣe rí, oníkálukú ló máa ń ní call. Ẹlòmíì àkàndédé ní òun ní call, òun ní ìpè. Kí ni ìpè títì ẹ? Kí la pè ẹ́ fún? Everybody kan ló máa kọrin, everybody kan ló máa jẹ́ evangelist. Everybody can never be pastor, everybody can never be alpha. Àwọn kan gbọ́dọ̀ wà tó máa pè sí ipò pé ẹ̀yin ẹ máa tọ́jú ọmọ kéékèèké. Ara iṣẹ́ ìránṣẹ́ náà ni. Àwọn kan wà tó yẹ pé Ọlọ́run máa pè wọ́n pé arúgbó ni kẹ́yìn mójútó. Ara ìpè náà ni. Kì í ṣe mo ní ìpè, mo ní ìpè, mo ní ìpè. Ǹjẹ́ o béèrè irú ìpè tó o ní? Ṣé o béèrè ìpè ẹ?
Ẹ bá wa tẹ like and love.
Everybody can never be pastor.
Please let Ẹ bá press like and love.
Everybody can never be prophet or prophetess.
Please help me to press like and love.
Àwọn ìpè kan wà tó yẹ pé bóyá ọmọ kéékèèké ló fẹ́ kó máa tọ́jú.
That is the mistake Pastor Gabriel made. You should have not ignored that statement.
Tó bá tọ́jú wọn, ẹ̀ṣẹ̀ ni fún ẹ.
Mo lè ta yín.
Ìpè akọrin wà, ìpè náà ni. Àwọn tó túnlé Ọlọ́run ṣe, ìpè náà ni.
Ètí láyọ̀ mi ò tọ́ ni.
Òpópó wọn kà mọ́ lóró, èèyàn ló ń gbà o. Kò ń ṣe áńgẹ́lì ló wá ń gbà o, èèyàn ló ń tọ́jú ẹ̀ o. Ilé Ọlọ́run yẹn, àwọn kan wà tó yẹ pé wọn ò mọ bó ṣe ń clean ẹ̀, àwọn kan dẹ̀ ló ń clean ẹ̀. Ìpè tí wọ́n nìyẹn. Dájúdájú, ẹni bá ń túnlé Ọlọ́run ṣe, Òun tún mọ́ṣáláṣí. Àwọn kan wà tó jẹ́ pé àgé tó fi ń kírun ní mọ́ṣáláṣí yẹn, àwọn náà mandate ara wọn pé àwọn máa máa fill ẹ̀ pẹ̀lú omi. Ẹlòmíì kan débẹ̀, ń kí àgé mọ́lẹ̀, kò mọ bómi ṣe débẹ̀, kò mọ bómi ṣe débẹ̀. Omi yẹn ò dénú
Ẹ bá wa share, share, share. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa share ètò yìí.
Àwọn kan ló wá pọn omi yẹn síbẹ̀.
Ẹ bá wa share, kẹ́ ẹ bá wa tẹ like and love. Thank you. I really appreciate you guys for joining me.
Kí ni Ìpè tiẹ̀? Ṣé o ti jókòó? Gbẹ̀ngà Adébóyè kan náà fòrùkẹ́. He said, if you discover yourself, you will know yourself. Have you ever sit down and discover yourself? Have you? Jókòó kó o wo rẹ̀ pé kí la pè mí fún? Àwọn ìpè kan wà tó jẹ́ guiding and counseling ni wọ́n. Tó bá sọ̀rọ̀ fún couple báyìí, ara ọkọ àtìyàwó máa wálẹ̀ ni. Ìpè tá a pè wọ́n fún nìyẹn. Àwọn míì wà tó yẹ pé ọ̀dọ́ la pè wọ́n sí. Tó bá bá ọmọ mi tó ń lagídí fáwọn òbí ẹ̀, tó bá ń bá sọ̀rọ̀ báyìí, ọmọ yẹn máa calm down torí pé ìpè tá a pè wọ́n sí.
Network mi gbàtúrà o.
Nìyẹn náà fi ń rí ṣe. Gbogbo wa kọ́ làáfà, a kàn ń ranjú mọ́ nǹkan tí ẹlòmíì ń ranjú mọ́ nǹkan tó hàn pè sí ni. Béèrè ìpè ẹ, tó bá béèrè ìpè ẹ.
Ẹ bá wa share, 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 kẹ́ ẹ bá mi tẹ like and love.
Lórí ìpè tó ń pè é.
Thank you.
Torí apẹnìkan kì í
Thank you guys for joining me. Thank you. I appreciate.
Ìpè tó pé Àgbàlá Gabriel sí nìyẹn. Ó ní church, ó dẹ̀ tọ́jú àwọn arúgbó, ó ṣàánú fáwọn ènìyàn. Ìpè tó pè fún nìyẹn. Is it a sin? Irú bàbá Súwé bèbè yẹn, ó wò pé à bóyá ẹ mọ̀, bóyá èèyàn kan ló wá connect ẹ̀ mọ́ wípé à má yẹn ṣàánú ẹ, àbí kò ṣáà lè dédé lọ sékìtì. Tú nǹkan kan ló máa fi dé Èkìtì yẹn, tú èèyàn kan ló máa fi mọ̀ pé nǹkan ṣe máa yẹn. And he said it, sọ pé máa yẹn sọ wípé gbogbo owó tó bá dá fún òun pátápátá, ilé lòun fẹ́ fi kọ́. Kì í ṣe pọ́kàn déédéé òun kó máa kọ́lé fáwọn èèyàn. It is what they demand for. Ó ní ilé lóhun òun kọ́ fi ilé. Olúwa sọ pé à ẹ sì kí owó yìí, ẹ fi tọ́jú ara yín ni. Ó ní the man said no, ilé lóhun òun kò ń kọ́. Ó nítorí pé kí ni ṣó wá yẹ kó jẹ́ pé ládùúrú iṣẹ́ tóun ṣe nínú tíátà látọ̀dún
Wọ́n máa lọ sanwó sí mọ́ṣúárì.
Kí òun má rí èrè ẹyọ kan báyìí, kó má rí jẹ, and which is so bitter. Nítòótọ́, ó wà bitter. Ah, sorry o, ọwọ́ mi gba voice mi, which is true. Báwo ni adúrú ẹni yẹn, gbajúgbajà òṣèré bẹ́ẹ̀ yẹn tí gbogbo ìlú mọ̀ká tó mọ̀ gidi, mo fẹ́ fi chájà sí ni o, tó mọ̀ gidigidi, kọ́ wá gbọ́ pé
Wọ́n sin wọn lọ sí sínú mọ́ṣúárì.
Ẹ mọ̀ pé kò bójú mu. So tó bá sọ pé ilé lòun fẹ́ kọ́, ohun tó fẹ́ ló béèrè yẹn. Oníkálukú náà ló máa ń béèrè nǹkan tó wù ú lọ́dọ̀ Ọlọ́run. Oníkálukú ló máa ń tó bá rẹni tó fẹ́ ṣàánú fún ẹ sìn. Ó kìí sìn tá a bá fẹ́ pín nǹkan bíbá, mo máa ń béèrè pé à ṣé ká ṣe recharge card àbí owó? Ẹ máa sọ pé owó lẹ fẹ́, nǹkan tẹ́ ẹ fẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ṣáàkì wo ó ṣẹ̀ṣẹ̀ ń dé, kọ́lọ̀ má jẹ́ kán ti mú 25 tán fẹ́ mú pé tètè drop account fún mi kọ́ sílẹ̀ o. Anybody má wá disturb mi, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o. Fún mi àti Níyì ní kẹ́ lọ́ máa disturb ní orí péèjì wọn, ẹ má disturb èmi o. 25 péré ni, tó bá ti pé ó ti pé náà nìyẹn o. Fún mi àti Adébáyọ̀ Níyì ní kẹ́ lọ wá péèjì wọn, kẹ́ máa disturb wọn o. My own is I'm going to send the 50,000 to Àǹtí Fúnmi, so òun àti Báyọ̀ wọn á jọ pín. Tèmi ni pé kán sọ pé everybody, and please, and please, immediately you receive it, torí ẹnìkan torí jọ́ mi ni o. Immediately you receive that ₦2,000, acknowledge ẹ pé ẹ má sọ ẹ ṣe fẹ́ mi o, sọ fún àǹtí fún mi pé receive. Ah, Adébáyọ̀ lóun ti rí 25 names already o. Jọba mi include Ṣákì Bọ́láńlé sí o, making 26. Ó ṣẹ̀dé ni ọmọ mi ni.
Lẹ́yìn ẹ̀, kò sórúkọ kankan mọ́ o. So I am going to call you and Funmi to confirm the names so that kò ní sí duplicate of names. Ẹ̀yin méjèèjì, ìwọ níyì, ìwọ àti Fúnmi, kẹjọ cross check àwọn orúkọ yẹn so that kò ní sí duplicate.
Tó bá pè wọ́n ṣọ́ọ̀ṣì wà live náà, live náà ṣì wà.
Account number wọn, but àwọn tó present lẹ́nìí ni kí wọ́n fún ní owó yẹn o. Àwọn tó present lẹ́nìí ni wọ́n fún lówó yẹn.
Yes, mọ́mú wa ń bá wa sọ̀rọ̀ Muyideen ni pé ibi tó yẹ kí Àgbàlá Gabriel kan ti rántí ni pé ok.
Náà wà nínú agboolé wa o. Ibi tí mo lọ nìyẹn. Irú èèyàn bíi Muyideen nìyẹn náà, wọ́n wà nínú ilé wa, wọ́n wà níbi iṣẹ́ wa, wọ́n wà ládùúgbò wa. Ìsìn ló máa gbọ́ pé kí náà ṣe fún mi, kí náà ṣe tẹ́nìkan ò ṣe rí, kí ni nǹkan náà.
Oh, yeah.
Irú àwọn èèyàn bíi Muyideen nìyẹn o. Àwọn tó jẹ́ pé oore yẹn nígbà tó ń jẹ́ lọ́wọ́lọ́wọ́ náà máa rántí.
Wọ́n wà lágboolé everywhere.
Tó bá padà béèrè oore tó ṣe mọ́, ó ti di ọ̀tá wọn. Ó ti di ọ̀tá wọn. Ẹ jọ̀ọ́, kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Ẹni tó béèrè oore lọ́wọ́ ẹ̀ tí ò tí ì rí ṣe fún ẹ, you don't know nǹkan tẹ́ni yẹn náà face.
Ẹ bá tẹ love and love fún mọ́mì wa yìí, ẹ bá tẹ love and love fún wọn.
Like I said, you don't know. Àwọn tó sọ pé wọ́n ní kóun máa fọ ẹ́ níṣẹ́ náà, wá ní kóun máa tún ọ́fíìsì ṣe, kóun wá máa fọ toilet. But when you are saying that one, Muyideen, you did not include it pé ṣùgbọ́n tí mo bá fọ̀ tán, wọ́n fún mi 10,000. For somebody to give you 10,000 ní every Sunday, ah, ọ̀gá ni o. Ẹ má jẹ́ àparọ́ fúnra wa. Ọ̀gá lẹ́ni yẹn, ₦10,000 every Sunday, ọ̀gá ni. Tẹ́ ẹ̀ bá yìn, èmi bẹ́ẹ̀ yìn o. Bẹ́ẹ̀ ni ọ̀gá mi, wọ́n pọ̀ nu family sá, wọ́n pọ̀ nu family, wọ́n pọ̀ nu family, wọ́n pọ̀ nínú àwọn ọ̀rẹ́, wọ́n pọ̀ nínú àwọn ọ̀rẹ́ tó yẹ pé nǹkan tó bá ń jẹ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ nìkan náà, òun náà mọ̀.
Nọ́mọ̀.
So tẹ́ ẹ̀ bá ti padà fún wọn ní nǹkan míì jẹ mọ́, they don't know you, you are a bad person nìyẹn. Wọ́n wà káàkiri bẹ́ẹ̀ yẹn sà. Mo ń bọ̀, ń fẹ́ send
Wọ́n wà ní gbogbo family. Tó bá ti ń fún wọn ní nǹkan, ó sì ṣẹlẹ̀ sí mi nínú week yìí. Ṣé iye tó yẹ kẹ́ fún wa nìyẹn ni? Ó wà everywhere ni. Wọ́n máa ní ẹ ṣó yẹ kí ẹni tó wà l'abroad send wọn 10,000? Ẹ jẹ́ ló yẹ ká fún wọn, èèyàn ara mi.
Màdé rántí ẹni náà sí.
Èló ló yẹ ká fún wọn? Ó béèrè 20,000, mo ní kó mo fún ẹ 10,000, ó sọ pé ah ah, ó ga o, àmọ́ rí yìí láwùn ṣá. Ẹ jọ, tí n bá tún ní láwùn, tó bá pé 5,000 ni mo ránṣẹ́ sí, ẹ jọ, kí ló bá ní mo stingy gbá tó béèrè 20,000, ṣó expect mi kí n fún ẹ 30,000 ni?
Mummy nìkan náà máa ń ní kí n send sáwọn.
Eh? Gbá tó béèrè 20,000 tí mo fẹ́ 10, tó ní à eléyìí láwùn ṣá. Ó ní bàbá kan, mo àgbé bàbá yẹn wá sí tẹ́ pé mo rí fídíò yẹn tó ní òun send ẹni yẹn béèrè 30,000, òun send, ó ní à èló ní 20,000 ní ṣe bí 11,000, £11 ni. Ó wà Nàìjíríà, òun bá wa ṣíye tí euro jẹ́.
Ẹ má jẹ́ ká joyè pé nǹkan tá a bá ń jẹ lẹ́nu òun ni ká máa mọ̀. Ẹ má jẹ́ ká joyè oyè bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ ká máa rántí wípé ẹni yẹn, ó tún lè padà tún ṣe oore fún wa.
pọ̀ Yí àná pọ̀ nu àwọn àánú family wa, gbogbo family lọ pọ̀ sí.
Ó gẹ̀ẹ́sẹ̀ bẹ́ẹ̀ yẹn, ó wá ní pé ẹ wọ́n ní kí wọ́n máa fọ toilet. Ẹ dákun, àwọn aráàlú òyìnbó tó send owó sí ẹ yẹn, Iṣẹ́ wo ló mọ̀ tó ń ṣe?
Kí ló ń fọ? Ìgbẹ́.
Ọkùnrin Muyideen ní yóò tiẹ̀ dá nǹkan kan.
Ọlọ́run, ìgbẹ́.
Iṣẹ́ wo ló mọ̀ tá aráàlú òyìnbó ń ṣe?
Wọ́n ń kó gbẹ́ pàpà má mi.
Iṣẹ́ gbéyàgbéyà, iṣẹ́ gbéyàgbéyà.
Ìgbẹ́.
Sọ̀rọ̀ pé iṣẹ́ tó rọrùn ni. Àwọn tó ń ṣe iṣẹ́ yẹn, àwọn gan ní òwe Yorùbá pé tí ọdẹ bá ròṣẹ́ ròyà, tó bá pẹran, kò ní fẹ́ nìkan kan jẹ.
Owó gbà kí rìn. Ọlọ́run.
Àwọn tó máa lọ gbé àwọn arúgbó arúgbó tó yẹ pé èmi ìfẹ́ tọ̀nù wọn báyìí.
Máa yàgbẹ́ ṣùrù sí gbogbo aṣọ ẹ báyìí ni.
Láti tọ̀ sára. Ẹ máa kéde gbogbo aṣọ ẹ láti ilẹ̀ dókè. Wọ́n máa bá wọn kó sínú washing machine, wọ́n á ṣe oúnjẹ fún wọn. Àwọn míì àti yàgbẹ́ àwọn ẹni ẹlẹ́ni àfọ̀.
sí gbogbo ara.
Ìwọ wá sọ pé wọ́n ní kó lọ máa fọ toilet àti ọ́fíìsì ẹ̀, wọ́n wá fún ẹ Kò ó sọ̀rọ̀ pé ó fún ẹ 10,000 o. Àwọn tó dá owó tó fi kọ́lé yẹn, iṣẹ́ tọ́pọ̀lọpọ̀ wọn ṣe tó fi rówó fi kọ́lé fún ẹ nìyẹn. What are you saying? Kí ló ń sọ? O ò tí ì rí ẹlòmíì inú wọn tó yẹ pé ibi ice block, bí òtútù ṣe ń mú yẹn, inú ice náà tún ti ń ṣiṣẹ́.
Omi àmà jábọ́ láì ṣe kán nù ẹ̀.
O kàn rò pé wọ́n rìn ní títí Amẹ́ríkà, wọ́n wá ń kó owó yẹn ni. Oh, so wọ́n rìn ilé ẹlẹ́ báyìí, wọ́n wá ń pick dọ́là yẹn, wọ́n ń pick dọ́là yẹn. Ah, ọ̀gbẹ́ni, lọ wá nǹkan ṣe, lọ wá nǹkan ṣe. All your plan, àáfà tó sì mú ẹ sọ́dọ̀ yẹn kò mọ plan yẹn pé all you are after is about money. Owó nìkan ló lè ṣe lọ́rọ̀ Muyideen. Ẹ gbàgbé ẹ̀sìn táwọn yẹn ń gbé sí lára yẹn, kò lè wọlé. Kò sí tó kàn Muyideen o. Ó ń pretend pẹ́sìn yẹn ni. Owó táwọn èèyàn ò bá tètè wo owó kan fi fún bó ṣe wà yẹn, ẹ rí i pé ibi iná la máa kúkú wà, ibi iná ni gbogbo wa máa wà, tọrọ ẹ máa tún jáde. Ẹ fẹ́ ní ẹlẹ́ni lọ́rùn sílẹ̀. If you want to go to court, go to court, go to court. Kó lọ sọ fún pé ó fi ẹ gbowó, wọ́n fi kọ́lé fún ẹ, orúkọ ẹ dẹ̀ ló. You know what? Ẹ mọ̀ nǹkan, ah, mo kí Àgbàlá Gabriel kú oríire, mo kí wọn, mo kí màá yẹn kú oríire. Ṣe rí orin àwa sẹ̀lẹ̀ kan máa sọ pé ẹni tó lọ́rùn ṣe tirẹ̀,
Ta ló lè kọjú já sí?
Ẹni tó lọ́rùn ṣe tirẹ̀, Ta ló lè kọjú já sí?
Kò sí.
Mi ìmọ̀ rí o, I swear down, mi ìmọ̀ rí, mi ìmọ̀ rí. Ṣùgbọ́n Ọlọ́run fẹ́ràn ẹ̀. Ẹni sá wò ó. Ṣe rí, tí ẹ bá ń wo program tàbí tó o bá ń gbọ́rọ̀, máa fi àwọn òye kankan gbé àwọn nǹkan kan tó o bá ń gbọ́ ń bẹ̀. Ẹ mọ̀dí tí mo fi kí máa yẹn kú oríire. Ṣe rí ọjọ́ tí Oríyọmí Hamzat lọ síbẹ̀, tó lọ sí ọ̀dọ̀ Muyideen, I can tell you pé ọ̀tọ̀ ni plan toríyọmí ní débẹ̀, ọ̀tọ̀ ni plan tó ní débẹ̀, ọ̀tọ̀ ni nǹkan tó bá ń bẹ̀, ọ̀tọ̀ ni plan tó ní dé ibẹ̀ yẹn, ọ̀tọ̀ ni nǹkan tó bá ń bẹ̀. You know why I said it? Ṣe rí, tẹ́ bá fi òye wo kinní yẹn dáadáa, wọ́n ti gbọ́ gbogbo ọ̀rọ̀ lẹ́nu Muyideen gẹ́gẹ́ bí iṣẹ́ tó máa ń ṣe, wípé òótọ́ ni Intention ni pé kán débẹ̀, kán béèrè ìwé ilẹ̀.
Ayaba ọ̀rẹ́ mi.
They have the intention láti gba ìwé ilẹ̀ yẹn nítòótọ́. So intention wọn wá ní wípé maybe Àgbàlá Gabriel máa wá sọ pé, ah, ìwé ilẹ̀ yẹn ò tí ì ready, bóyá tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, ìwé ilẹ̀ yẹn á ready, kán padà wá gbà. Ibi tọ́rọ̀ bá ti bẹ́ síta nìyẹn.
Good evening, ọ̀rẹ́ mi.
Ibi tọ́rọ̀ yẹn ìbá ti bú rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́ ju bó ṣe bú rẹ́kẹ́rẹ́kẹ́ lọ nìyẹn. But God in his own side, ọmọkùnrin yẹn ò dìde kúrò lórí ìjókòó tó jókòó sí. He did not stand up ń bẹ̀. Ibi tí mo ti rí disappointment lójú ẹni tó tẹ̀lé Muyideen lọ lọ́jọ́ kìíní nìyẹn. He did not stand up ń bẹ̀ tó fi béèrè pé, ẹ dákun, ìwé ilẹ̀ wọn ń kọ́? Because a ti fẹ́ gbé fún wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Àwọn náà ló sọ wípé ká sì gbé dání. Ẹ tí gẹ̀tẹ̀ Yorùbá ní gbogbo wa náà. Bó ṣe náwó kò dìde bẹ̀, orí ìjókòó ló wà bẹ̀. Ẹni tó lọ múwèé ilẹ̀ wá gan, kì í ṣe pé ẹni yẹn ṣẹ̀ṣẹ̀ sọ pé ẹ fún mi níṣẹ́jú kan kí n lọ mú wá. It means pé ó wà ní ọ́fíìsì ẹ̀ ń bẹ̀. All the documents are there in the office. Ṣe rí i pé bí Ọlọ́run ṣe máa wà lẹ́yìn àwọn títí ẹ̀ nìyẹn? Tó bá jẹ́ pé ó ṣèṣì sọ lọ́jọ́ yẹn, because mo wo gbogbo everything live ni mo wò ó, live ni mo wo òun àti Oríyọmí Hamzat. Tó bá jẹ́ pé ní ọjọ́ yẹn, oh, that is what is happening. Tó bá jẹ́ pé lọ́jọ́ yẹn Pastor Gay Àgbàlá Gabriel yẹn ó ṣèṣì sọ pé, ah, ìwé yẹn ò mà tí ready, bóyá tó bá di, oh my God, wọ́n á gbẹnu sí mic o.
Ayaba.
Á gbẹnu sí mic yẹn.
A sún síwájú, ẹ bá jókòó dáadáa.
Ẹ̀ẹ́dẹ̀ tiẹ̀. Ṣùgbọ́n ah, gbogbo ẹnikẹ́ni tó bá lóun fẹ́ fi ìwà àtẹ̀mí ṣẹ̀sín gbangba, Ọlọ́run á bá wa máa dójú tì wọ́n. Gbogbo ẹnikẹ́ni nínú ìdílé náà wà ní o, níbikíbi ní o, láàrin ọ̀rẹ́ ní o, níbi iṣẹ́ ní o, tọ́lọ́run fẹ́ fi ẹ́ ṣe ẹ̀sín.
Tọ́lọ́run fẹ́ kí aráyé kó rí ẹ̀sìn ẹ̀ ní gbangba. Ọlọ́run ọlọ́jọ́ èní á bá wa disappoint wọn. Ọlọ́run disappoint wọn lọ́jọ́ yẹn. Yes, Ọlọ́run dídí disappoint wọn. Ọlọ́run disappoint wọn pé òun lòun pe ọmọkùnrin yìí, òun lòun rán níṣẹ́. Ẹni tọ́lọ́run bá dẹ̀ pè, Tọ́lọ́run bá rán níṣẹ́, tó bá kù díẹ̀ báyìí kó jì sínú ọ̀fìn, ìrànlọ́wọ́ máa dìde àti àánú.
Wọ́n á tún ọrùn aṣọ ṣe. Àmín. Àmín lórúkọ Jésù.
Mo wọ life kìíní yẹn.
Tètè tètè láyọ̀ mi, ó ní wọ́n jẹ́ tó aṣọ ṣe 2 million àgọ́ rẹ̀.
Bí ó ṣe béèrè báyìí, Àgbàlá Gabriel ò dìde lórí ìjókòó, ó kàn wẹ̀yìn bá, ó kàn ní ẹgbọ́ ìwé ilẹ̀ wọn ń kọ́ ọ́fíìsì ẹ̀ ń bẹ̀. Kódà àwọn crew ẹ̀ yẹn, wọn ò sọ pé àwọn ń bọ̀ tóbi áwà yìí. Inú ọ́fíìsì ń bẹ̀ náà ti mú brown envelope báyìí náà gbé sí, wọ́n dẹ̀ gbé síta. Ṣe rí pé that is disappointment.
Wọ́n máa gbẹ́nu sí máìkì, wọ́n á tún ọrùn aṣọ ṣe, wọ́n á jókòó dáadáa.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe máa disappoint gbogbo ẹ̀dá tó bá dúró sí ìkọ̀kọ̀ tó wá kí àṣírí èmi àti ẹ kó tú, Ọlọ́run á dójú tì wọ́n.
Amen. Ẹ máa ṣàmì, ẹ máa ṣàmì. Àmín lórúkọ Jésù.
Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn, níbikíbi tó bá nǹkan wà, àwọn ò fẹ́ mọ̀ wọ́n o, tó dúró nídúró wípé kó ṣẹlẹ́yà, tó dúró nídúró pé kí n ṣẹlẹ́yà, Ọlọ́run á fi wọ́n ṣẹ̀sín, Ọlọ́run á dọ̀tí wọn, Ọlọ́run á wá yẹ̀yẹ́ wọn.
Àmín lórúkọ Jésù. Àmín
Ẹ rí i pé ibi tó ti wà disappointment nìyẹn. Wọ́n wà very very disappointed. Yeah, ṣẹ́ni tẹ́mi bá ń wo program, mo máa ń fi òye gbé, màá rò lọ sọ́tún, màá rò lọ sósì. I don't just come out to say anything. I don't just come out to put my mouth in what is not my own. But mo fẹ́ ká kọ́gbọ́n ni wípé àwọn kan náà wà tó ń retí ẹlẹ́yà ẹ̀, àwọn kan náà wà tó ń retí ẹlẹ́yà ẹ̀. O ẹ get ẹ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n ń retí ẹ̀sín, wọ́n ń retí ẹlẹ́yà, ṣùgbọ́n wọ́n retí ẹlẹ́yà, ibo lẹ fi tolúwa sí o? Ẹ̀dá tó ń retí ẹlẹ́yà, níbo ló fi tolúwa sí? Tòótọ́ ni Bíbélì sọ pé ìdájọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run kò sí ní ọwọ́ ẹnì kankan. Àtàfà o, àti Kristẹni àti Mùsùlùmí, ìdájọ́ wọn ò sí lọ́wọ́ ẹnì kankan, but kéèyàn ṣe dáadáa so that tí nǹkan kan bá tiẹ̀ ṣẹlẹ̀, wàá rí èèyàn kan àti méjì á lè defend ẹ. Ẹ wo bọ́lá ṣe disappoint wọn lọ́jọ́ yẹn lórí ọmọkùnrin yẹn. Ọlọ́run so disappoint wọn. So bí nǹkan tí mò ń sọ lọ, ṣe mọ̀ pé tó bá yẹ pé lọ́jọ́ yẹn sìn, wọ́n ní kán gbé document Muyideen jáde, kò ó sorúkọ Muyideen ló lọ wà lórí document. Ṣe mọ̀ pé ní ẹsẹ̀kẹsẹ̀ ń bẹ̀ ní ẹgbẹ́nu sí mic máa ti sọ wípé kò ṣe orúkọ Muyideen ló wà lórí mic Because ìdúró dúró ní wípé jẹ́ ká lọ gba document yẹn, kò yẹ kó rí bẹ́ẹ̀.
A ní ẹ sún síwájú. Ẹ tọ́run aṣọ yín ṣe. Oríyọmí.
Jẹ́ ká lọ gba document yẹn fún, kò yẹ kó rí bẹ́ẹ̀, because they believe that pé Àgbàlá Gabriel ńkọ́ o, ó ń kó àwọn, ó ń gba owó yẹn, ó wá ń fi owó yẹn kọ́ ilé sí estate ẹ̀ bẹ́ẹ̀ lórúkọ ẹ̀, not knowing that wípé orúkọ àwọn tó ní ilé náà fi ń kọ́ ilé. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ẹ à, they have sneezing in the, ah, we have sneeze o, we have ah, Ìjẹ̀bú máa kọ́ ṣe bàjẹ́bàjẹ́, àtọkùnrin àtobìnrin. Oh, ẹ gbàgbé owó gbajúmọ̀ náà ní, owó gbajúmọ̀ náà ní o. Ẹ má torí yẹn lọ sọ pé bóyá orí yẹn lójúde ọba ọfẹ́fẹ́ o. Gbàgbé, ó lè jẹ́ ìyàwó ló ń rán ọmọ ní school bọ́n ṣe wà yẹn tán kájọ sọ́rùn yẹn, ó lè jẹ́ ìyàwó wọn ló ń sanwó school lọ ó ṣe ń wò wọ́n yẹn. Ẹ ṣáàjẹ́ ká mẹ́nu kúrò ní káwọn Ìjẹ̀bú Òde, ẹ jẹ́ ká máa sọ títí wa yìí.
Sarah Muritala, thank you.
So kí ni mo fẹ́ fàyọ ni wípé ìwọ náà máa ṣe nǹkan tó jẹ́ pé èèyàn máa rò pé báyìí ló ṣe rí, wàá dẹ̀ disappoint ẹni yẹn pé Ọlọ́run ò rí bẹ́ẹ̀. Ọlọ́run ò kì í wò báwa ṣe máa ń wò. So I am so happy with that pé Ọlọ́run tiẹ̀ kọ́kọ́ disappoint wọn. They fail on that, because tó bá lọ jẹ́ pé kì í ṣe orúkọ Muyideen ló wà lórí document tí Àgbàlá Gabriel sign lọ́jọ́ yẹn, another story ni o.
Ló wà lórí ìwé.
You know why I am disappointed in Alhaji Oriyomi Hamzat? I am highly disappointed in him. You know why? Ẹ ti yanjú ọ̀rọ̀, then you went back to TikTok. Ohun tó jẹ́ kémi gan padà wá tún sọ̀rọ̀ ilé You went to TikTok. Ṣẹ́rí tí àgbàlagbà bá sọ pé, "Ah, ẹ ju Àgbàlá Gabriel lọ, ẹ ju," and you know this is social media, you know when people throw questions on you, ọ̀rọ̀ ẹnu yín òun náà fẹ́ gbọ́. Wọ́n á throw question tẹ́ fi máa fall hand, wọ́n á throw ẹ̀ sí yín. Instead of you to say anything, you could have kept quiet. You don't even know, àwọn fúnra ara wọn, Alhaji Oríyọmí gan ò mọ̀ wípé ọ̀rọ̀ yẹn máa go deeper down to that level. A lot of things tó padà lọ sọ lórí TikTok yẹn, òun ló padà bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nú tó fi sọ wípé Alhaji ńkọ́, alábòsí ni. Kò ṣe pé wọ́n kàn déédéé bú Alhaji. Èmi náà gbọ́ gbogbo kinní yẹn, kò bójú mu, kò bójú mu. I didn't know they will give you, Mohammed Adamu. They will give you, they will give everybody. They will give you, don't worry, don't worry. Adamu Muhammad, they will give you, don't worry. They will give you. Ṣó ti yé wa bẹ́ẹ̀ yẹn? So, tó bá ní o parí ìjà fún yàn, tó bá lọ lọ nílọ pé mo fẹ́ parí ìjà, wàá sọ díẹ̀, wàá mẹ́ni kúrò. You will not go deeper, deeper, deeper again. You will not do as if pé wọ́n ti ń hail mi, èmi nìkan ni mo lè ṣe. There are other people that can do it better than you. But torí pé Ọlọ́run fi yín síbẹ̀ lénìí, àwọn kan ti ṣe. Àwọn people like Gbẹ́ngà Adébóyè, àwọn bíi Kọ́lá Ọláwùjì.
Ó wà lórí nọ́mbà mi, wà lórí péjì mi bẹ̀.
Ṣe ti get ẹ̀ bẹ́ẹ̀ yẹn? So ibi tẹ́mi èmi, I'm one of the fans of Oríyọmí Hamzat. Mo máa ń wo Gbẹ́nu sí Máìkì, mo máa ń wo tí máa rẹ́rìn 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 kékékékékéké. Ṣó ti yé wa bẹ́ẹ̀ yẹn? But àwọn ibìkan wà tó yẹ ká fọgbọ́n tò tí wọ́n fi ọgbọ́n tò. But all the same, we give kudos to God, we give kudos to every one of them, because èmi mọ̀ wípé ó ní ibi rere kan tó tún fẹ́ ti Àgbàlá Gabriel dé. Ó ní ìgbésẹ̀ rere kan tọ́lọ́run fẹ́ tún gbé nínú ayé ọmọkùnrin yẹn. Òun ló jẹ́ kó kìkì yẹn kó ṣe kíni, kó tún kàn àpẹkẹ́. So Muyideen lọ wáṣẹ́ ṣe. Àwọn àfáà tó ń cancel ẹ lórí ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ̀sìn ò sọ pé kó má ṣiṣẹ́. Lọ wá iṣẹ́ ṣe. Ìwọ náà lọ ṣiṣẹ́ kó mọ bó ṣe rí. And that àfáà said pé ẹ èèyàn dáadáa ní Àgbàlá Gabriel o, kì í ṣe pé òun flatter ẹ o, èèyàn dáadáa l'Àgbàlá Gabriel, torí pé kí ni, nígbà tó tiẹ̀ na Muyideen, ẹ ó na Muyideen, ṣẹ́yìn àfáà òkè náà yàn, ṣẹ́yìn àfáà náà yàn. Nígbà tó na Muyideen, ẹ ó ti apologize, fine, ó ti apologize, is a mistake. Kò sẹ́ni tí mistake kò lè gbé. Kọ́lọ́ má yẹ ká ṣe mistake táyé máa pariwo lé wa lórí. Ṣó ti yé wa? Ẹni tó bá ti bú àgbàlagbà tó jẹ́ àyìn ẹ fi mí sílẹ̀, ó ti na àgbàlagbà yẹn. Kò ṣe ní bá kókó ń dó náà yàn nìkan. Wọ́n ní Yorùbá pè ní èbú àgbà. Tágbàlagbà bá ti bẹ́ẹ̀ sẹ́ ọ́ ní àyìn ẹ fi mí sílẹ̀, ó ti na àgbàlagbà yẹn nìyẹn. Ṣó ti yé wa bẹ́ẹ̀ yẹn sìn? So ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ wá dáhùn pé torí náà ńkọ́, kí Àgbàlá Gabriel kó pe valuer, kán value ilé yẹn, bó dẹ̀ jẹ́ lára àwọn Kìrìsìtẹ́nì wọn náà máa tà fún, kán tà, kán wá kówó ẹ̀ fún Muyideen. Ẹ dákun, ẹ̀yin èèyàn, ṣọ́rọ̀ yẹn mọ́gbọ́n dání ṣá? Kí n fọwọ́ mi kọ́ ilé, kéèyàn kan wá sọ pé kí n tún fi ọwọ́ mi kí n lọ fi wo? Kò possible. Wọ́n ti gbé document fún Muyideen. Muyideen ló ní ilé ẹ̀. He has every right. Àgbàlá Gabriel ti sign. Àgbàlá Gabriel, Oríyọmí ti sọ pé kí Muyideen kó gbàdúrà fún. Àgbàlá Gabriel ti gbàdúrà fún. Bó tiẹ̀ ẹ́ pé gbogbo bó ṣe ń gbàdúrà fún jọ́nà kó lánú ẹ̀ kó ṣàmì, because ọ̀tọ̀ ní nǹkan tó ń rò nínú ẹ̀ pé bóyá òun ò lè ṣàmì sàdúrà ẹ̀ mọ́. Ó ṣàmì sí, ó ṣàmì sí, Ọlọ́run ti ṣàmì sí, torí pé àwọn màlẹ́kà kan wà tó yẹ pé àmì nìkan làwọn máa ń ṣe láyé tiwọn. So gbogbo àdúrà tó gbàjọ yẹn, wọ́n ti ṣàmì sí i. So ó wá ní pé kí ẹni yẹn ń kọ́ kó wá lọ ta ilé yẹn. Ṣé bí wọ́n lọ ní ilé ẹ̀? Go and sell it, go and sell it. Mú àwọn Muslim yẹn, àwọn Yẹn, àwọn àáfàá yẹn, àwọn lọ́ọ̀yà wọn, wọ́n ti náwọn ní lọ́ọ̀yà. Ẹ kóra yín jọ, gbogbo yín yẹn, ẹ lọ síbẹ̀. Ẹ ṣáàdé bẹ́ẹ̀ sí kágbàlá Gabriel ní kílẹ̀ ń wá. Ṣé bí ilẹ̀ ní ilẹ̀ Muyideen, ilé Muyideen ni. Ẹ lọ síbẹ̀. Tẹ bá ti wá débẹ̀, ẹ lọ value, ẹ mú value àlọ, ẹ lọ tà á, ẹ lọ tà fúnra ara yín. Ẹ bá wàá kówó ẹ̀ sí ògùn pa, ẹ bá lọ dà sí òkun, ẹ bá fi ṣe kínní bọ̀ pé kí Àgbàlá Gabriel, èmi ni o, èmi bí mo jẹ́ obìnrin yìí, láyé mi lè ṣerú ẹ̀ láyé láyé. Ọlọ́run ò ní jẹ́ kí n báyàn rírú ẹ̀ ṣerú ẹ̀. Mo kọ́lé fún yẹn, wá ní kí n wá lọ value ẹ̀, kí n lọ máa tà. Who does that? Ṣé yẹn mọ̀ ọpọlọ dání ṣá? Nígbà tí ìwé ilé ẹ̀ ti wà lọ́wọ́ ẹ̀, kó lọ value nǹkan ẹ̀, kó lọ ta nǹkan ẹ̀ náà. Ẹ̀yin ìsọmọgbé ẹ̀, ẹ̀yin new association ẹ̀, ẹ̀yin background ẹ̀ checking ẹ̀, ẹ̀yin supporter ẹ̀ lábẹ́lẹ̀, ẹ̀yin ẹ̀ lọ bá value ẹ̀ kẹta náà. Ẹ̀yin náà lè rẹ́ ẹni tó máa rà lára yín náà. Èèyàn kì í sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ó kù díẹ̀ sà. Àáfà yẹn tàbáwò mi tẹ́lẹ̀ ṣe sà fún sójú mi lọ yìí.